Àwọn àgbà jọ̀wọ́n àná wípé tójú bá ṣe pin àyọ́, a máa fi wọn ojú ni kó lè mọ̀ pé kò dáa. Wọ́n ní purọ́purọ́ kú sójú eérú, kú sójú eérú. Òótọ́ wá dọ́jà òkúta, owó lọ́wọ́ la wá ń rèké. Wọ́n náà pè wá ní olè. Ìran Yorùbá wá ń gbọ́mọ ẹdìyẹ ẹjọ́. Ẹni tó ń pè lólè tó ní rárá, mi ń ṣọlẹ̀ o, mi ń ṣọlẹ̀ o. Gbàtà máa dọ̀dẹ̀, wọ́n bọ́ ọmọ ewúrẹ́ lọ́wọ́ ẹ̀. Ewúrẹ́ tó ń gbé dání kì í ṣòun lónìí, ó tún ń gbẹjọ́. Ṣé ó lè ní àbí kì í ṣọlẹ̀? Wọ́n pè ìran Yorùbá ní àfibiṣólóore. Àwọn kan lára wa náà dẹ̀ sì ń hùwà bí àfibiṣólóore. Tèmi dẹ́ mọ̀ wípé àwọn tó ń wúrú ìwà yẹn láàrin ọmọ káàárọ̀ oòjíire, they are not authentic and genuine original. Òyìnbó wo ni kí túlò ọmọ Yorùbá wọn á ṣara wa. Èmi á máa tẹnu mọ́ lára àwọn tó tẹ̀lé bàbá Ṣàngó wọlé, bàbá wa ọba Ọ̀yọ́ àná, ìṣọ́ àná ní kápẹ́ àbí ìjẹ́ bí ìjẹ́wà bí ọba ó ti yẹ kó yé yín. Nígbà tó lọ pé bàbá wa Ṣàngó pé ó kàn yín o, ó kà gbagba, ẹ mọ̀ pé ní máa máa ṣerú nǹkan bẹ́ẹ̀, òun náà ò ní dáwọ̀ lù. Lára àwọn àlejò tàbí àwọn tó gbọ́ pé ọ̀rẹ́ mi ti jọ ló ó ti jẹ Aláàfin Ọ̀yọ́, tọ́níkà wá kí bàbá, tí bàbá ní ilẹ̀ rèé, ẹ máa ń gbádùn lọ. Lára àwọn ọmọ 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 tó ń bí sí ilẹ̀ wa tàbí tó fún ní ọmọ, ọ̀rẹ́ mi, mo fún ẹ lọ́mọ yìí lọ́ọ́ fi ṣáyà. Àwọn ló wá dẹ̀ ìtàn orí Yorùbá kodò lénìí. Àwọn ló wá hùwà bí afibiṣólóore torí pé wọn ò fẹ́ kí ìran Yorùbá ó bọ́. Àwọn ló wá kó wa sínú ìgbèkùn táwọn fẹ́ fi ẹ̀sìn yí ìran Yorùbá lágbódànù, táwọn ń fi ẹ̀sìn tó sọ ẹ̀sìn di ṣingọ́ọ̀mù tá ń lẹ́ mọ́mọ́ Yorùbá lójú, tọmọ Yorùbá ò fi ríran rí orísun wọn mọ́. Ẹ bá mi ṣe àpúrógàmù yìí. Ìyá mi Kẹ́mi lọ adára fún yín, ojú òní tì yín. Ẹ kú ìsinmi èyí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ká ẹ má ní ìsinmi láyé lọ́run kò ní ní ìsinmi. Ìpè kọ́ bàbá mi Azeez Gbadéṣeré, ojúlówó ọmọ ọkọ, adára fún yín, ojú òní tì yín. Àgbàrá yìí bó kòtò ire ayé yóò ní fòyín ru, ẹ ní ṣàṣedànù láṣẹ Olódùmarè. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Ẹ jọ̀ọ́ bá mi ṣe ètò yìí. I want to pass a strong message. Mo kí yín lórúkọ olóyè Kàkàkí Olódùmarè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni àwọn ẹni bí ń tì sínú igbó tí ń tira rẹ̀ sọ́nà àjọ̀nú aborídèpẹ̀nù, ẹ lè pohùn mágogo ẹ̀ lẹ́nu. Mo láwọn kan dúró, wọ́n fojú jọ èèyàn ṣùgbọ́n ẹranko ni wọ́n. À ń wòwò níwò èèyàn ṣùgbọ́n ìwà wọn àti ìṣe wọn, ìwà ẹranko ni. Torí ẹni bá ti ń sọ̀rọ̀ olóore ní ibi, ẹranko ni. Àwọn kan wà tẹ́tẹ́ pé a rò pé àjọ pariwo Oòduà nation, Yorùbá nation, irọ́ ìtọ́fẹ́ jẹ́ ń bẹ̀ náà wà, kì í ṣe wọn ò wá rere, wọn ò wá rere ilẹ̀. Ẹ má bínú o, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, bínú ẹ má bínú, mi mọ̀ pé mi ò ní dátà mọ́ ni mo ti lọ. Ẹ má bínú, wọn à ní pò má gogo wa lẹ́nu. Mo ní mo ti sọ́nà ọ̀rọ̀ mi kan, ọ̀rọ̀ méjì ló wà ń ta táwọn kan rí gẹ́gẹ́ bí àfẹnù láti máa gbógun ti ara wọn tí ò dẹ̀ mí èmi. Wàláì tàláì sùmọ́nbíláì làṣìlá wà ṣé mo gbà á kò mí èmi wípé the 95% problem that we encounter in Yorùbá land, pé àtọ̀yọ́ ló ti ń wá. Torí wípé nígbà tí bàbá wa Ṣàngó ń bọ̀, àwọn tí bàbá yẹn kó dání, torí pé ó ti wà nínú ẹ̀jẹ̀ wa, kárìnkápọ̀ yíyẹni yẹni, ó ti wà nínú ẹ̀jẹ̀ wa, aṣọre má ṣèkà, pé oore táwọn bàbá wa ṣe lánàá ló dibi sí ọrùn àwa ọmọ lónìí. Pé the majority of them tẹ́ ẹ rí tó ń sọ wọ́nà wọ̀nà káàkiri lénìí, Ọmọ àtọ̀húnrìn wá ni wọ́n. Ẹsẹ̀ ní baba ńlá baba wọn fi rìn wọnú ilẹ̀ yìí. Kì í ṣe pé ọmọ bíbí Oòduà ni wọ́n, kì í ṣe pé ọmọ bíbí Ògún lákàáyé ni wọ́n. Wọ́n à ń ṣe ọmọ bíbí aládé ṣẹ̀ṣẹ̀ fún ọmọ Ọ̀rànmíyàn, ọmọ Bàtálá. Àwọn táwọn bàbá wa kó mèrè wá ni. Ìkejì ní àwọn àáfàá tá a máa sọ pé àwọn àáfàá ilẹ̀ Yorùbá, tá a máa ké pè wọ́n, ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá, ẹ bá àwọn ará bíbá ẹ sọ̀rọ̀, láì mọ̀ pé Mali ni bàbá wọn ti wá. Ìmáàmù Ọ̀fà Akéwùgbà Góòdì tó sọ wípé àwọn Ìgbómìnà wọn yìí ṣe ara Yorùbá ìní geographical, ṣé geographical táwọn tó pèsè pinre. Mo sọ wípé Àjàṣẹ́ Epo, mo tán má Àjàṣẹ́ Epo. The origin of Ìlọrin is a Yorùbá land, torí àwọn bàbá wa pa nítàn fún wa pé ọwọ́ ìjà àwọn Aláàfin ìgbàanì, jagunjagun ni wọ́n. Ọwọ́ ìjà wọn ó dé tí odò Jẹ́bà. Táwọn kan wá sọ pé Ìlọrin tábàṣà àti nìkan a nílò security. Kí ni security fẹ́ ṣe? Àbódọ́gbọ́n lọ gbọ́ lọ́sọ̀lù. Ìkan nínú wọn tiẹ̀ ṣe program lánàá pé Sunday Igboho ti gbowó bàbá Akíntóyè, so we don't need security, we don't need security. Tẹ́ bá fẹ́ ṣe Yorùbá nation, kẹ́ ẹ ṣe Yorùbá nation. Àwọn òpònú ayírádà tí wọ́n á jókòó sínú kọ́dọ̀ ilé wọn. Wọ́n á jókòó síbi tí ìrọ̀rùn tó jẹ́ pé ìjọba wọn ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, ìjọba ń fún wọn lówó, ìjọba ti pèsè ohun tó yẹ tó dáa fún wọn, ààbò ń bẹ lórí wọn. Wọ́n máa sọ ọ̀rọ̀ wọ́nranwọ̀nran rẹ́ni tó fẹ́ dìde pé ẹ jẹ́ ká gba ààbò ilẹ̀ wa, pé ó lọ ń gbowó lọ́wọ́ olóṣèlú ni, ó ti gbowó lọ́wọ́ olóṣèlú ni. I can tell you, Ìgbòho ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ìgbòho ò gbowó lọ́wọ́ olóṣèlú. Olóṣèlú tí Sunday Ìgbòho bá gbowó lọ́wọ́ wọn, tó bá dákẹ́, kò ní í ṣe rere láyé. Bí ó bá dáa fún lọ́wọ́lọ́wọ́, ìgbẹ̀yìn ẹ̀ máa korò bí jogbo ni. Ẹ kàn máa parọ́. Àwa mọ ọ̀nà tẹ́ ẹ̀ ń gbà kí Sunday Ìgbòho lè sọ wípé ọwọ́ ó tó gẹ́, mo yọwọ́. Kò lè yọwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá torí ojúlówó ọmọ ọkọ ni. Kò lè yọwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá torí pé ojúlówó ọmọ ọkọ ni. Ẹ yé fojú pòjó Sunday Ìgbòho, ó yàtọ̀ sí wọn, ó yàtọ̀ sẹ́yìn gbàjú ẹ̀yọ̀, ẹ̀yin ọmọ àlè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, torí owó social media, owó orí owó YouTube, ẹ wá fi Sunday Ìgbòho wé. Ṣé owó ni Sunday Ìgbòho rírí ni? It is a crime to láti lọ máa bá àwọn ọba pé ẹ bá mi bàbá kán gbé embargo kó lórí mi, kán dẹ̀ ṣe account mi. Ṣebí ìjà Yorùbá ni mò ń gbè. Ọmọ Yorùbá dẹ̀ ti wò ló wà lórí oyè ń sìn ẹ́, tá a rò pé pípa ẹ̀ máa dúró, pípa náà ò tí ì dúró. Pé ẹ̀yin bàbá ẹ̀ ń ṣe summit kan lọ níjọ́ wọn àná, tẹ́ ẹ bá lè gbé fún àwa ẹ̀yà níbojú yín jẹ́. Ṣé ìyẹn ti wíwá fi hàn pé Sunday Igboho ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú? Ṣé ìyẹn ti wá fi hàn pé Sunday Igboho ó ti ta ọmọ Yorùbá? Ẹ jáde síta inú kọ́nà inú ilé yín ní London náà, ní Germany lẹ́wà, ẹ lè jáde síta. Come home, kájọ máa root ẹ̀ káàkiri. Ṣèbẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ̀ ẹ wá kó àwọn ẹgbẹ́ títí yín náà síta. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wo ni tó mọ yan lójú o. Ọ̀pọ̀ yẹn ní owó bí tá wà. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe ń jáde kiri, tó ń dá owó. We need security. Tábàlà ń jà fún òmìnira wa, a fẹ́ gbalẹ̀ wa padà, a fẹ́ gbalẹ̀ wa padà. Àwọn tí ilẹ̀ wa dẹ̀ wà lọ́wọ́ wọn, wọ́n ń pa wá bí ẹni pẹran. So ká káwọ́ léra, ká máa wò wọ́n torí pé a fẹ́ gba orílẹ̀-èdè wa? We must not strengthen our security. Ẹ wo ohun tó ló ṣẹlẹ̀ lé Ọ̀ṣun nínú Àmọ̀tẹ́kùn. Wọ́n ní wọ́n bá Fúlàní nínú Àmọ̀tẹ́kùn, àwọn dáńdáwì irúwà ògìrìwá, wọ́n bá Fúlàní nínú Àmọ̀tẹ́kùn. It is not a crime, a shame for the Yorubas pé lára àwọn tó ń pa wá, a tún wá bá àwọn ọmọ wọn nínú ètò ààbò wa.
Ẹni Sunday Igboho bá gbowó lọ́wọ́ ẹ̀ tí ò bá jáde síta, ògùn ló bá pa onítọ̀hún. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. À ń jù wọ́n lọ, ò ṣe é wí lẹ́jọ́ ni ìjàká èyí ẹ̀. À ń jù wọ́n lọ, ò ṣe é wí lẹ́jọ́, àbí à ń jù wọ́n lọ, ò ṣe é wí lẹ́jọ́. Ó ti jù yín lọ, ó jù yín lọ. À ń sọ fún yín láti jọ the evidence, bring the evidence out. Ẹ rí evidence mú jáde síta. Bàbá Akíntóyè gbowó, bring the evidence out. Àárí Ìgbòho dẹ̀ jáde síta, ó dẹ̀ ń káàkiri gbogbo state, ó dẹ̀ ń káàkiri. Lánàá, àwa là ń wojú rere àwọn ọba yẹ kiri pé àwa iná là ń sọ̀rọ̀ fáwọn ọba yẹ pé ṣé bó ṣe ń pa wá ìṣó túmọ̀ ó dùn mọ́ yín inú ni. Ẹ dákẹ́ torí pé ẹ ń gbowó lọ́wọ́ ọwọ́ gómìnà, torí pé ẹ ń gbowó lọ́wọ́ kínní. Ńgbà táwọn ọba yẹn gan wá rí pódòkó wọn, àwọn gan ló tún wá ń pè wá pé ẹ wá, àwọn Fúlàní ti wà ń bíbá. I have a message here tẹ́ máa fi mọ̀ pé we need our security, pé àwọn tó ń pariwo àwọn ò mọ nǹkan tí Sunday Igboho ń ṣe, kinní kan ó ti lọ gbowó ní, tó bá fẹ́ ṣe Yorùbá nìṣẹ́, kó ṣe Yorùbá, tó bá dẹ̀ jẹ́ pé security ló fẹ́ ṣe, kó ṣe security wọn. Àwọn wèrè, ṣé ohun tí Sunday Igboho ń sọ, ṣé sọ fún mi pé kán gbé pipeline security fóun ni? Kò sí tó kọ Sunday Igboho pẹ̀lú pipeline. Ẹ̀mí àwọn ọmọ Yorùbá ló jẹ́ lógún, ìgbáyé gbádùn ọmọ Yorùbá ló jẹ́ lógún, pé kí èèyàn má bàa wọlé Yorùbá. Yorùbá ní pé tébi bá ti kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. But these people, they want to create ebi sínú ayé wa. Nígbà tó bá lé tó ń lé àwọn àgbẹ̀ lóko, tí wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀ lórí ọ̀fẹ́ àti wọnú oko, tí wọn ò jẹ́ kí àwọn ènìyàn rìn bí ènìyàn mọ́, from Ilé Ifẹ̀ to Ìjẹ Ilé Ìṣà, ẹni bá kọ́mọ̀ sí express yẹ, tó bá ti di nǹkan bíi 7, ẹ ti rí àwọn mọ́tò tó máa park síbi iwájú yunifásitì yẹ. Kí ló ṣe wọ́n? Wọ́n ń bẹ̀rù àwọn Fúlàní tó ń wa kùsà lọ́gbẹ́lẹ́gbẹ́ méjèèjì ni, torí pé wọ́n á wa kùsà lọ́wọ́ ọ̀sán, tó bá dáwọ́ alẹ́, wọ́n á di armed robber. Bẹ́ẹ̀ ló ṣe máa rìn dé Àkúrẹ́. Àwọn tẹ́ bá rí mọ́tò tó bá jẹ́ tó bá gbá tó bá yarí mọ́ wọn lọ́gànjọ́ òru, abẹ́ mọ́tò yẹn ga ni, ó dẹ̀ ready pé tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ní ilẹ̀ ìwà tó yẹ kó tẹ́ bá lọ lọ́gànjọ́ òru ńgbà míì, tí táyà bá ní fault, ìrọ̀rùn lẹ́ máa. Mo rántí àwọn dírẹ́bà ẹjọ́ wọn àná, wọ́n máa ní torchlight kan báyìí tó jẹ́ pé tó bá tàn ẹ̀rọ pé iná ìjọba ló dé ni. Òun náà máa dára mú lẹ̀lẹ́gbẹ̀ẹ́ igbó tá a tọ̀ síwájú lọ́wọ́ wọ́n á tọ̀ síwájú bíbẹ̀ tí mọ́tò tó ń bọ̀ máa mọ̀ pé mọ́tò kan ti yọnu mẹ́ẹ̀, tá a dẹ̀ máa dára máa fi sùúrù àti fọkànbalẹ̀ máa ṣe tó ń ṣe. Mọ́tò tó bá ń bọ̀ lọ, tó bá rí pé, jẹ́ kí n fẹ̀rẹ̀ sábù, tó bá jẹ́ pé nọ́mbà Ondo State ní OD ní gbogbo OD tó bá ń kọjá lọ ló wọ́n máa dúró pé àwẹ̀ kí ló ṣẹlẹ̀, táyà yìí ni. Wọ́n dẹ̀ dúró, wọ́n á bá ṣe ń bẹ̀, wọ́n á jọ máa lọ. Nísìnyí, bọ́ọ̀rọ̀ ìyá ẹ̀gẹ́ bí mọ́tò ọmọ ìyá ẹ̀ bá takú sójú ọ̀nà, tó o bá ti lókùn tó lè fi wọ́ kúrò bẹ́ẹ̀, wà á tètè ní pé yáyá, fi mọ́tò rẹ̀ yáyáyáyáyáyá. Tọ́mọ yìí bá mọ́tò jẹ́ àárówó túnṣe. Ẹ wá láà nílò security. Tá a bá wá gba orílẹ̀-èdè wa tán, àwọn wo ni wọ́n máa gbénú ẹ̀ nígbà tí Fúlàní bá ti gbé gbogbo wa tán? Mo sọ bọ̀tí nígbà tí ò yí àwọn kan, bóyá òtútù London ní fẹ́ sí wọn lórí ni, kò yé mi, bóyá òtútù London. Ẹ wá wo igi yìí o. Ṣé mo pé igi ìdí ẹ̀ ní ìdí bí tí mo ti ṣe lélẹ́yìí, ẹ̀ka kan lélẹ́yìí, ẹ̀ka yẹn náà tún mú ẹ̀ka míì jáde, eléyìí náà tún mú ẹ̀ka míì jáde, ó wá ń yọ ewé. Ká ní pé Yorùbá rèé, Yorùbá ní ìdí igi yìí, Yorùbá rèé, ẹ̀ka yìí ní ààbò, eléyìí ní agriculture, eléyìí ní health. Ẹ máa pè é, ẹ̀yin tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ gbé yìnbó dáadáa, tá máa gbogbo ẹ̀ ló lẹ́ka tá a máa ṣe pátápátápátá. Ṣùgbọ́n the number one tó ṣe pàtàkì fún wa ní ààbò wa. Tí ìran Yorùbá ò bá ní ààbò, ààbò tí ò sí ní ilẹ̀ Yorùbá ni ò jẹ́ kí Yorùbá orí àrà wọn dá. Àrà ń bẹ nínú Yorùbá. Nígbà tí ẹ bá fẹ́ ní ẹ fẹ́ dá àrà, tẹ́ dédé ń gbọ́ pé AK-47 ń fọ òyìnbó lẹ́gbẹ̀ẹ́ yín ìgbẹ́. We need our security and we don't need àbùlà. Sunday Igboho, nígbà tó máa jáde ní 2019, ní twenty, yes, 2019, kí ló jáde? Torí pé wọ́n pa Dr. Borode, wọ́n pa ọkọ olóyún, wọ́n pa alájà ilé epo, wọ́n pa bọ́dà wọ Owólabí, wọ́n dà àkàìmọye àwọn tó ti gbé wọgbó, tó ti gbé wọgbó, pé we must put end to this.
Lọ́mọ Adéyẹmọ fi jáde ńgbà yẹn lọ́hùn pé èlé tó wá jẹ́ pé ẹ máa pa wá nípakúpa ní kóníkàlùkù ṣe kíni kó máa jórúkọ bàbá ẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ni pé Sunday Igboho gbowó, èló lẹ tẹ̀ ẹ̀ ná sínú ìrìn àjò yìí? Ẹ̀yin tẹ́ ń sọ pé Sunday Igboho gbowó, èló lẹ ná sínú ìrìn àjò yìí? Ẹ̀yin kàríkàṣọ àmọ́ yín dáadáa, wọ́n lé bí pa yín ní London tẹ́ wà náà yẹn náà ni. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan kẹ́ ẹ lè mọ̀. Ẹ̀yin tẹ́ sọ pé we don't need security, kẹ́ ẹ lè mọ̀ pé true true, ohun tó yẹ ká kọ́kọ́ gbájúmọ́, ká pariwo sí ọba, ká pariwo sí ìjòyè pé ààbò wa ó ṣe pàtàkì.
Ẹ káàárọ̀ gbogbo lé.
Sọ̀rọ̀ dáadáa, nfẹ́ wàhálà o, wọ́n jẹ́ káwọn ọ̀tá máa sọ pé ẹ kìíní o, kó sọ̀rọ̀ kó yàn yanrangí.
Gbólé, ẹ má bínú bí mo ṣe wá sí online láàárọ̀ yìí. And this thing that I send, please, people should not delete it. Ẹ jọ̀ọ́, ẹ má delete it. Fake news làwọn èèyàn ń gbé online. Àwọn tí wọ́n ti san ransom fún ni wọ́n ń parọ́ pé àwọn sójà rescue. Àwọn sójà ò rescue anybody. They are carrying fake news everywhere. Ọmọ yìí ló kidnap òun àti ọkọ ẹ̀. Wọ́n kidnap òun àtọkọ ẹ̀ àtọmọ. Ẹ bá rí àwọn poster ta post, wọ́n dẹ̀ wọ́n sọ fún wọn sọ pé ọkọ àti ọmọ àti ìyàwó máa gba 110 million fáwọn mẹ́tẹ̀ẹ̀ta. Along the line, ìgbà táwọn people yẹn ò rí 10 million, wọ́n ní kó mú 7 million wá. Wọ́n drop 7 million fún wọn. Ìgbà tó drop 7 million tán, wọ́n sọ fún wọn pé wọ́n release ìyàwó àti ọmọ. Àwọn bandits dẹ̀ tún sọ fún ìyàwó àtọ̀ ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa ráwọn sójà. Ó dé junction yẹn, ó ráwọn sójà. Àwọn sójà take capture. Wọ́n parọ́ pé àwọn làwọn rescue nínú igbó. Ọkọ ẹ̀ sì wà nínú igbó tó tún request fún 5 million. And news has carrying that the soldier rescue her. Rescue her for what? Please, let's go on social media and attack them. Ẹ jẹ́ ká lọ sí social media ká attack wọn, ká jẹ́ kó mọ̀ pé irọ́ ló ń pa. This is fake news. Fake news lélẹ́yìí. This is total rubbish. Àwọn people yìí mọ ibi tó wà, wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. This is why I say we don't need military. We need our people to work. I need our people wa láti ṣiṣẹ́. Fake news lélẹ́yìí na. 7 million have been made for this person, for three of them, both husband, wife and children and child. 7 million ti wà made fún wọn. Wọ́n dẹ̀ tún fi ìyàwó àtọmọ kalẹ̀. Wọ́n tún fi ọkọ síbẹ̀ pé kó wọ́n 5 million wá. Wọ́n dẹ̀ sọ fún ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa bá wọn sójà. The same thing, ó dẹ̀ rí wọn, orí wọn bíbá ìtọ́ jókòó sí. Ṣé inú gbé ní bíbá yìí ìtọ́ jókòó sí ni? Why are they carrying fake news? They should let people work. They should allow them to work. They should go inside the bush. This is rubbish. Rubbish lélẹ́yìn now. Mo fi attack wọn on social media. Let's go on social media and attack them. Rubbish ni gbogbo eléyìí. After ransom made paid, ransom tó request fún wọn ti pay there now. Aha. What is all this fake news? Kan wá bí pé àwọn òṣìṣẹ́ iṣẹ́ wo ni wọ́n náà ṣe? They sat down somewhere, staying somewhere. They don't go inside the bush and they are lying up and down. Kọ́mọ̀ pé ìlú táwọn wá, ìlú tí wọ́n lè parọ́ ni. Ìlú tí wọ́n lè parọ́ ni. Kò kí ṣe ìlú mi náà ti lọ gbé àwọn people yìí. Ìlú Òkè Ọdẹ náà ti gbé wọn náà. On the 28th of September náà gbé àwọn people yìí lókè Ọdẹ náà. Ìyàwó, ọkọ àtọmọ. Wọ́n release ìyàwó àtọmọ, wọ́n wá ń parọ́ wèrè káàkiri.
Ṣé ẹ ti gbọ́? Those people that say security tí Sunday Igboho ń wá kiri nítorí pé ó fẹ́ jọyìn òṣèlú ni. Wọ́n gbé èèyàn ní Òkè Ọdẹ. Ọmọbìnrin yẹn ti dárúkọ date o. Wọ́n wá ní ká lọ mú 10 million wá. Àwọn yẹn bẹ̀bẹ̀ fún 7 million. Nígbà tó kó 7 million lọ́dọ̀ wọn tán, wọ́n release ìyàwó àtọmọ. Wọ́n mú bàbá jókòó pé ìwọ sì jókòó ń tiẹ̀, ẹ̀yin ẹ máa lọ báyìí. Tẹ́ bá ti dé báyìí, tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti ń lọ, tẹ́ bá yà báyìí, ẹ rí junction kan bẹ́ẹ̀, ẹ bá wọn army ń bẹ̀. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n bá wọn army. Lẹ́nu ọjọ́ 3 la gbọ́ wípé lára àwọn bandit yẹn ń ṣe ìyàwó fọ́mọ nínú igbó. Kọmíṣánná kan lọ bẹ̀. Wọ́n dẹ̀ ní Yorùbá ò nílò security. Dey play. Ẹ jẹ́ kí àwọn non-entity, ṣé òyìnbó yẹ correct, tó wà ń lo òyìnbó kó bá wa tá wà ń lé, kán máa kán sọ àwọn olóore wa di ọ̀tá wa. Ẹ mọ̀ pé AK-47 kì í bá nìyàn rẹ́rìn. Ẹ̀rín tí ń rí, ẹ̀rín ìpọ́njú ni, ẹ̀rín ìbànújẹ́, ẹ̀rín ikú. Àwọn tó dẹ̀ ń gbé dání wọ́n, they hate Yorùbá with 2 million%. Tó bá lórí ọ̀fà ti pa ìran Yorùbá lónìí, every in a second, wọ́n di ready. Wọ́n dé bẹ̀, wọ́n dé junction yẹn, wọ́n bá àwọn army. Àwọn army wá ṣe pé àwọn ti gba wọ́n lẹ̀ ní ìwà àwọn yẹn ti sanwó. Ọkọ sì wà nù gbódì sí i.
And some foolish people in Yorùbá land say that we don't need security. Ẹ ẹ náírà o, eléyìí tí Sunday Igboho ṣe yẹ, ó ti join APC ní, ó ti join PDP ní, ó ti join DDD ní, ó ti join CCC ní. Òfò ní gbogbo yín máa ṣe pẹ̀lú fake news. Alẹ́ ni tí Sunday Igboho bá gbowó lọ́wọ́ ẹ̀, olóṣèlú tó bá ní pé 2 million ló fún Sunday Igboho, 3 million ló fún Sunday Igboho, tí ò bá jáde síta, ọ̀run máa yẹ̀yẹ́ ẹ̀, ọ̀run máa yẹ̀yẹ́ ẹ̀. Gbogbo fake news tẹ́lẹ̀ gbọ́, information tẹ́lẹ̀ gbọ́, ẹ gbé síta. Ẹ ti ní pé kì í ṣe torí Yorùbá náà fẹ́ lọ attack ilé Sunday Igboho. Evidence ẹ̀ wà lọ́wọ́ yín, ẹ gbé ta, ẹ gbé ta. Ọjà tí Sunday Igboho rà lọ́wọ́ Nàìjíríà tí ò sanwó, tó fi torí ẹ̀ náà fi lọ kó ológun lọ́bẹ̀, tó kó sójà lọ́bẹ̀ ní on the June, January, July 1st, ẹ kó ta. At least tẹ̀yàn bá fún mi lówó báyìí, tó bá transfer owó sí mi, tẹ́yìn bá tẹ̀ ní pé mo delete ẹ̀, kò lè delete ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ tẹ́kẹ́ kó ta. Ẹ̀rí ni pé mo Sunday Igboho ló gbà á, somebody that no have access to the account. Ẹ gbé ta, torí pé ẹ fẹ́ sọmọ Adéyẹmọ lẹ́nu tí Ọlọ́run ọba mi ò lè ẹni tí Ọlọ́run ọba mi bùkún, tẹ́nìyàn kan ló ń bá òun bá ajá. Ẹ mọ̀ pé ìyà ló ń tọ̀ máa jẹ kú. Those people that say that we don't need security, ara tán fi àwọn èèyàn wá dá lókè ọdẹ, táwọn kan dẹ̀ sọ pé òkè èèyàn sọ wípé bí àwọn ọmọ Yorùbá ṣe ń kígbe ní òkè ọdẹ, ní gbogbo Ìbàràpá, ní gbogbo Ìgbómìnà, pé ó ṣe òun lára bákan, ẹni kó má sọ̀rọ̀ mọ́, kó dákẹ́, kó máa wòran, àbí bẹ́ẹ̀ kọ́? Ìkànnì yín, ó fi hàn lóòótọ́ lódodo pé ẹ̀ ń ṣojúlówó ọmọ Yorùbá. Àwọn màmá wa kan, àwọn bàbá wa kan fẹ́ wálé, ẹ̀rù security náà ló ń bà wọ́n. Tá a bá ní security dáadáa, we will be able to kálá fẹ́ jáde, a fẹ́ fi gbogbo ọjọ́ rìn kí ilẹ̀ mọ́, à lè rìn pé kò ní séwu. Ẹlòmíì tá a bá ti jáde lọ bẹ́ẹ̀, most especially ìyàwó mi, tá a bá ti ní pé ìjọ tá a lọ sí Ìsẹ́yìn last, tí mo ti sọ fún pé lọ́tùnla à ń travel lọ sí Ìsẹ́yìn o, mo fẹ́ lọ mọ́tò tá a bá gbé lọ, a fẹ́ lọ túnṣe, ọjọ́ kejì ló ti máa wọnú àwẹ̀. Bẹ́ẹ̀ náà ìyàwó akọgun, torí pé àwọn kí ni máa wá sọ pé táwa tẹ̀ tí ń bọ̀ wá ti gbọ́ pé àwọn ọmọ Ìgbòho ló ń bọ̀, àwọn gan máa sá fún ara wọn ni. Àwa la mọ̀ yìí ń ta ní tí Fúlàní nù ó pé Sunday Ìgbòho, orúkọ yẹn ga lásán, ó ní weight lójú wọn pé irú ọmọ ẹ̀hànnà wo, over 360 náà kó wọgbó lọ tí ò ràn ní. Àwọn náà wo fídíò ọ̀dọ́ Sẹ́ríkì Gàngán, kì í máa ṣe ṣakabùlà náà yàn sí Sunday Ìgbòho, AK-47 mà ní tó dẹ̀ ń gbà lọ́wọ́ wọn, tó dẹ̀ ń sọ pé wọ́n á yìnbọn táyà ní ó sọ lọ́dọ̀ bàbá wa ọlọ́wọ́. Àwọn kan máa jòkó sínú pálọ̀ yàrá wọn, wọ́n máa fẹnu jagun, wọ́n máa fẹnu ṣe Yorùbá nation, wọ́n máa fẹnu gba orílẹ̀-èdè. They will start to carry propaganda rumours. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán. Ẹ̀túgbọ̀ kan sí kẹ́ ẹ mọ̀ wípé àwọn tó sọ wípé we don't need security, pé I need the security yẹ, ibẹ̀ náà máa ká wa mọ́.
Yóò wọlé dànù ni.
Àgbákò.
Kọ́nà gbogbo.
Oh, èmi nínú, ẹ má bínú.
Àgbákò.
Kọ́nà gbogbo àṣìlókun mọ́nìyà wà ń gbòòrò táwa sùn báyìí lọ́la báyìí ní kálukú fi kálukú ti fokó lẹ́.
Ẹ ẹ.
Ó ti yíwọ́, ó ti yíwọ́ kọ̀ mẹ́ta.
Ní ẹ̀bí wọn ní wọ́n ti kó sọ́jà wá bẹ́ẹ̀.
Níbo? Kò dọ́dọ̀ tiwa yìí, lọ́jọ́ dọ́dọ̀ tiwa.
Àgbákò.
Ó ti yíwọ́, nǹkan ti bàjẹ́.
Àwa ará àgbákò.
Ó ó.
Ẹ́ iṣu lọ́lọ́, iṣu lọ́lọ́ yìí, sóyà lọ́lọ́, ọkà bàbà lọ́lọ́ ẹ tó gbé lọ gbáà.
Láì láì. Ó ó.
Gbogbo wa yẹn ọkọ̀ tó wá dọ̀fin lónìí, tó wá lódò àwọn obìnrin wa lásán, tó wá dọ̀fin, ó tó ó lé lógún.
La ilaha illallah.
Kò kó wa tán gan ni. Lọ́la làwọn náà ṣe wá lọrin, ó ti yíwọ́, kò sẹ́ni tó lè dúró lóko mọ́ báyìí.
Ó ó.
Jẹ́rìí gbogbo wọn
Inú ọdẹ ní ẹni tó wá pa nísì.
Aláwọ̀ mẹ́ta wọn tó panu wa lánàá. Torí Ẹlẹ́ àná ọ̀jọ̀dọ́ wa ní tó ibi táwọn èèyàn bá ti ń lọ, tí wọ́n ń lọ ọjà náà sì lè dènà dè wọ́n lójú ọ̀nà.
La ilaha. Subhanallah.
Táyé yóò mọ̀, ìbọn bá ń dún kàkàkàkà.
Yé.
Ẹ̀gbọ́n àtàwọn yìí ti mí ènìyàn kí pé wọ́n wọ̀lú.
Wàláì.
Àwùjọ ọ̀nà wọn ti dènà dìyẹ báyìí.
Ọ̀ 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 ọ̀.
Àwọn náà ti yarí, wọ́n ti yarí pátápátá, wọ́n yarí, agbára ẹ̀ka kò ká wọn mọ́.
Ah ah.
Àwọn tí wọ́n kó wọ́n gbọ́ta kọ́rùn ni.
La ilaha illallah.
Wọ́n gbé ọta ike kọ́rùn ni tí ó ti kò.
Ọ̀ ọ̀.
Gbogbo ìlú tẹ wá wá ní.
Ee.
Ìlú tẹ wá ní, mo fọlọ́ gbogbo àwọn ẹ̀ tí ìfẹ́ tó lè ju ẹ̀ 10 lọ mọ́ báyìí.
Sallallahu alaihi wasallam.
Bí ìlú ti pọ̀ tó, kálukú ti túká yẹn mọ́ fọlọ́ bá búra.
Subhanallah.
Kálukú ti túká pátápátá. Kódà bá ti wáyé gan, kálukú ń gáàdì ara pẹ̀lú bọ́ báyìí ni, kò sí pé ẹnì kó rọrùn sùn nílùú ta fún wa báyìí, torí kò sẹ́nì kankan lu mọ́, kálukú ti fi lẹ̀.
Ah ah.
Mo fi Àlùkùránì búra, kálukú.
Kí ni gọ́ọ̀mẹ̀ntì wa ń wò báyìí nítorí Ọlọ́run?
Kò yé wa o, kò yé wa o.
Ọ̀ ọ̀.
Ó ti bàjẹ́ pátápátá. À ń ferí kí pé lẹ́nu bí oṣù 2, kókó bí ẹnu bí oṣù 2, kó kálukú ká ní kọ́ra fàájì lọ ká bàbà gbogbo yín kinní kan àní ká fàájì sùnmù àti ká ní sóyà díẹ̀ pa, kò sí sagbára mọ́ báyìí.
Láì. Ọlọ́run ní ṣe nǹkan wa ló fò, kò ní ṣẹ̀mí wa ló fò.
Ó yíwọ́ yẹn akékèké ayányányányá fáwọn ìlú pé nǹkan yóò yíwọ́, nǹkan yóò yíwọ́, irọ́. Àní kálukú ti fìlú lẹ̀, kálukú ti fìlú lẹ̀ báyìí.
La ilaha illallah.
Ẹni tó ti gbẹ, ẹni tó gbè kó lọ ti, ẹni tó gbà Bàdàn lọ ti gbá gbogbo bí wọ́n ti lọ nísìnyí.
Ọ̀ ọ̀.
Ìlú mọ́ ni ẹran àwọn ewúrẹ́ nìkan náà ló kù ní.
Sallallahu alaihi wasallam.
Bí ìlú nìṣe kún tó, ewúrẹ́ nìkan.
Sallallahu alaihi wasallam. Ah ah.
Ọ̀gá, nǹkan ti bàjẹ́ fa ọlọ́ngbọ́.
Ah ah.
Nǹkan ti bàjẹ́ pátápátá. Ẹ wá wo ẹ wo àfẹ́ríjì jẹ́ àti fẹ́ríjì bọ́ tó wá.
Wàláì wàláì wàláì.
tó kù kínkínní.
Tó kù kínkínní.
Wọ́n sì ba ògbẹ́ yẹn.
Ọ̀ ọ̀.
Àtọ̀sán àtàlẹ́ ẹ̀ mọ̀ gbọ́ ike tí ike ọmọ dún ni.
Sallallahu alaihi wasallam.
Kéńbérì pípa ní ibo àjọ fi ń pa lọ ní òní pa kéńbérì. Ọmọ ìlú ẹ ó ti dẹ̀ mẹ́ta tí wọ́n ti ya wá nùlù, tí wọ́n ti pààyàn gbogbo aka lọ nínú ìlú tí wá tó kún ní lọ́kàn wọn. Àníkà ní ọ̀sẹ̀ nìkan mọ́. Ọlọ́run bá mi gbọ́.
Kí ni wọ́n á fẹ́ gbà báyìí nítorí Ọlọ́run?
Àrójútù ìjọba o.
Ọ̀ ọ̀.
Àrójútù wọn kankan, ìjọba kankan, àrójútù ìjọba o.
Wọ́n sì wọ́n ń kébò sí káwọn ti kó sọ́jà wá, wọ́n ti ṣe kinní wọ́n.
Irọ́ ni, kò sí nǹkan kọ́dẹ̀ fẹ́rẹ̀ lè bọ́ ọlọ́pàá nù lù.
La ilaha illallah.
Mo fọlọ́ bá búra, kò sọ́lọ́pàá nù lù.
Ó kálukú ti yẹra.
Tí fìdífẹ̀ ti mẹ́mẹ́ ọlọ́pàá mẹ́mẹ́ ẹ̀ lè bá ẹyẹ.
Wọ́n ti yẹra ikú.
Wọ́n ti lọ. Ọ̀gá fa Ọlọ́run gbọ́.
Ẹnu tó kù tẹ́ ló Ọlọ́run ó dáàbò rẹ̀ bò wá, kò ní ṣe dúkìá wa lófò. Ẹ ṣáà kó gbogbo àwọn obìnrin.
Tẹ́lẹ̀ yìí ẹ̀ ẹ̀ pẹ̀lú àbúrò lọ́tọ̀ àmọ́ lẹ́nu kótó bọ́lọ̀ bá ní padà sẹ́ńtì àmọ́ báyìí ó ti yíwọ́.
Ọ̀ ọ̀.
Ọlọ́run gbọ́, eléyìí yíwọ́. Ta ló fẹ́ dúró? Ta ló fẹ́ lo oko mọ́lẹ̀? Ta ló fẹ́ lọ? Ta ló fẹ́ lọ? Àlẹ́ yẹn mẹ́ta wọn pa lánàá, yẹn mẹ́ta.
La ilaha illallah.
Ń gbọ́, ta ló wá mọ̀ sí ọkàn? Téèyàn àtòdúdú bí àtẹ̀yàn òpin kìnìún kan. Lẹ́yìn bá ń bẹ yóò tún kó mi jọ.
Ọ̀ ọ̀.
Ó ti yíwọ́ sá, Ọlọ́run gbọ́.
Ẹ ṣáà kó àwọn obìnrin kó mẹ́ẹ̀ lọ́la o.
Àwa ní gbogbo àwọn obìnrin ti wálé lónìí, ọkọ̀ kó wa sani gbogbo àná làbá ọkọ̀ bí 20 tó wà kó.
Sallallahu alaihi wasallam.
Pẹ̀lú mi ẹkún.
Ọ̀ ọ̀. Ọlọ́run ó dáàbò ọ̀dà èmi náà ó tún pè yín láàárọ̀.
Jẹ́ Ọlọ́run ní dààmú ọ.
Ọlọ́run ó jí wa rí o. Ah ah. Hey. Léyìí ọ̀dà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn tó ń sọ wípé ilẹ̀ gómìnà yìí ṣe Yorùbá, pé ṣèdè Haúsá náà ń sọ lọ́wọ́ tá à ń gbọ́ yìí. Ẹ bá mi béèrè lọ́wọ́ Akéwùgbà Gold, kádẹ́ béèrè lọ́wọ́ Chief Ìmáàmù Ọ̀fà àti ọba Ọ̀fà pé àwọn ọmọ ìyá wọn tán kó wọ̀lú, tán pa ọmọ Yorùbá nípakúpa, tán dákẹ́, tán wòran, ṣéèdè Fúlàní làwọn wọ̀nyí ń sọ lọ́wọ́? Ẹ̀gbọ́n tó kùnrin ó ní wọn odidi mọ́tò bíi 20 náà kó wọ̀lú tí ò lè rí wọn kó tán, mọ́tò bíi 20 náà kó wọ̀lú. Ṣé n tí Sunday Igboho ń sọ, n tó ń dìde fún, ṣé ó right àbí ó right? Pé ẹja dáàbò bóra wa, n tó ṣe mú tó mú Buhari ẹ Tinubu tó ní security lásán rọ̀ kíkó bá lè ríṣẹ́ ṣe, ẹja dáàbò bóra wa. Everybody, àtọmọdé wa àtàgbà wa, Tí ò gbàgbọ́ lánàá tí wàá gbàgbọ́ lẹ́ni pé the solution ni pé kí ìran Yorùbá ó kúrò nínú Nàìjíríà tí ò rújú. Àtàwọn Ìgbómìnà wọn àgbà wọ́gbọ́ tẹ́lẹ̀. Ìgbà tí mò ń pariwo pé ẹ̀yin ọmọ Ìgbómìnà, àwọn ọmọ yín tó wà l'Amẹ́ríkà, tó wà ní London, tó wà ní Canada, ní ẹ padà lẹ́yìn Chief Imam, pé wọ́n fi dẹ pàkúté fún yín ní Fúlàní, ní ẹ padà lẹ́yìn ẹ̀. Wọn àwọn tí ò gbàgbọ́ lánàá tí wọ́n ń gbàgbọ́ lẹ́nìí. Nǹkan tí pẹ̀mí lára pé bàbá Èkìtì mo dẹ̀ kétó òun rò pé bóyá èmi àti bàbá yẹn jàre, kí ló fẹ́ fa ìjà èmi pẹ̀lú ẹ̀? Àlẹ́ èèyàn fẹ́ ṣe ìran wa níbí, ṣùgbọ́n torí pé ń tọ́pọ̀lọpọ̀ nínú wa máa jẹ́, wọ́n á jókòó sí kọ́nà àbí kan. Ìgbòho ó ṣe ó ń gbowó ni, ó ti kó nu Yorùbá Nation, ó ń ti ọmọ Yorùbá lọ. Ẹ̀yin náà kó ọmọ Yorùbá tẹ̀ jáde síta, kẹtẹ̀ wá kẹwàá organize rally kankan wá rí yín. Ẹ̀yin ọmọ àlè rédèrèdè tí fẹ́ sọ ibi di oore dibi mọ́ ni lọ́wọ́, tẹ́ ẹ mọ̀ òtítọ́ bọ̀tí torí pé ẹ ẹ fẹ́ kí òtítọ́ yóò sọ yín dòmìnira, tó jẹ́ pé chameleon ni yín, kò ṣekú kò ṣẹyẹ, àdán tí ń gbàbọ̀dé eku tí ń rò fẹ́ yẹ, tẹ́ ẹ mọ̀ bí tí ọlọ́kọ̀ ń wà yín lọ. The majority of you pé ẹ ti wà nílùú òyìnbó, àrà tó bá wù wọ́n kan máa dá. Ẹ wá sọ ọ̀rọ̀ ìrìn àjò òmìnira wa, ẹ wá sọ di jester gbígbà téèyàn bá fi kàn ṣe yẹ̀yẹ́. Ọkùnrin yẹn ni pé wọ́n ń wọnú mọ́tò pẹ̀lú omijé ẹkún. Ìlú tẹ́nìyàn tábí ẹlòmíì sí tó náà tún bímọ bẹ́ẹ̀ lọ́sọ̀ gangan, Fúlàní wá kó AK-47, wọ́n fi ń lé wọn kúrò nílùú. Ẹjọ́ àwọn tó sọ̀rọ̀ yẹn, ṣe èdè Ànàgó náà sọ ni, àbí èdè Tápà, àbí èdè Gàmbàrí, àbí èdè Haúsá, àbí èdè Fúlàní? Ṣé kìí ṣe Yorùbá ni wọ́n? Wọ́n ń tàn wá, àwa fúnra wa ń tan àbẹ́là. Ó ti yẹ ká dá òdodo mọ̀ o, ó ti yẹ ká dá òtítọ́ mọ̀, ó ti yẹ ká dá òtítọ́ mọ̀. Mo fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àbánijẹ́ ènìyàn tó ń bá nìyàn jẹ́ kiri, níjọ́ tẹ bá ti dẹ́kun àti banijẹ́ là ó bà yín jẹ́ o. Ẹ má bà wá jẹ́ o. Ẹni re kì í bẹ́ẹ̀ ni re jẹ́. Ìyẹn ní pé iṣẹ́ ní re. Tẹ bá ṣẹ́ ní re ní ẹ̀ní máa bá Sunday Igboho jẹ́ fún iṣẹ́ tọmọkùnrin yẹn ti ṣe, tó dẹ̀ yìí ń sọ pé bí wọ́n ṣe àwọn lójú àwọn ọmọ Kwara State, ọmọ Ìgbómìnà, bíi pé òun ò fẹ́ wá ni. Ẹnìkan bọ́ embargo yẹ kúrò, kán bọ́ embargo yẹ kúrò, ká lè ráyè lé àwọn ará bíbá yẹ kúrò. Èèyàn kan sọ pé ní inú igbó yẹn jìn lóòótọ́. Mo ní fídíò ọlọ́pàá kan sí bíbá yìí. Ẹ̀yin ará Ọ̀yọ́, wọn náà ti ń wọ Ọ̀yọ́ náà o, wọ́n ti ń wọ Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ah, ibo ni mo ti rí fídíò yẹ o? Ẹlẹ́dàá mi o. Ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ẹ má sàsùnpínra o, ẹ má sàsùnpìyè. Ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ẹ̀yin authentic ojúlówó ọmọ Ọ̀yọ́, màá wá fídíò yẹn kan. Ọlọ́pàá dín ló dìídì sọ̀rọ̀ síta fún ara ẹ̀. Ọlọ́pàá ló dìídì sọ̀rọ̀ pé iná ti ràn, ó kọ ọmọ tí ó kọ ọwọ́ bẹ́ẹ̀rù, iná ràn. Ṣé wọ́n delete ẹ ni? Ẹ má delete ẹ o. Ayayayayayaya, ó mà ṣe o. Kí mọ̀ kí n ti copy ẹ̀, ó dà nǹkan ti delete ẹ̀. Kí ló ní tó ń delete ẹ̀ fún? Iná ti ràn, iná ojúlówó, iná gidi ló ti ràn. Ọlọ́pàá yẹn sọ̀rọ̀ pé àwọn wọnú gbóyè lóòótọ́, inú gbóyè jìn, inú gbóyè jìn. Wọ́n ká wọn mọ́ wọn náà, ká wọ́n fẹ́ pa àwọn mẹ́ta kan. Ọlọ́run ló ní kán tètè ṣáájú, kán tètè múra. Nígbà tó jẹ́ pé èyí tó yẹ ká gbéwẹ̀ là ń gbé mu, èyí tó yẹ ká ṣe àṣe, irọ́ là ń pa kiri. Sunday Igboho gbowó, Sunday Igboho ó ti di olóṣèlú, Sunday Igboho ó ti di kíní kankan lẹ́ ń bá kiri, lẹ́ ń bá kiri. Èyí tó yẹ ká ẹ ṣe, ẹ ṣe. Ẹ̀hẹ́n, mo rí, mo wá kàn, mo wá kàn, mo wá kàn.
Gbogbo ará Ọ̀yọ́ pátá la kí o, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbàlagbà, a kí gbogbo yín.
Gbogbo ẹni tó bá bá wa lọ sọ́yọ́ àárí Ní ààfin kábíyèsí.
Dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one, His Royal Majesty Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one. Wọ́n ṣe méje pẹ̀lú àwa agbófinró gbogbo wa pátá àti Àmọ̀tẹ́kùn àti civil defence, Nigerian Police, Àmọ̀tẹ́kùn, civil defence, hunter, gbogbo wa pátá la gbọ́ pé àwọn Fúlàní tí wọ́n ti òkè ọya wá, pàápàá jùlọ àwọn tí wọ́n lé ní òkè ọdẹ, wọ́n ti ń wọnú Ọ̀yọ́ o. Ìbéèrè tí kábíyèsí wa ní pé ká gbìyànjú ká wọnú igbó Akódúdú yẹn lọ. Àánú mi dẹ̀ dùn with our synergy with the Nigerian Civil Defence, the Nigerian Police, the Nigerian Civil Defence, the Àmọ̀tẹ́kùn, the Àgbẹ̀kọ̀yàs and the hunters. A lọ síbẹ̀, inú wa dùn pé àwọn journalists, àwọn human rights àti àwọn journalists from dynasty wà pẹ̀lú wa láti cover gbogbo nǹkan tí à ń ṣe. Inú wa dùn púpọ̀. Gbogbo bí a ṣe rìn, àjọ rìnrìn náà papọ̀ ni. Bàtà débì kan ní Akódúdú, a bá àwọn ọ̀daràn darandaran tí wọ́n ń pè ní darandaran, a bá wọn bẹ̀ o. Wọ́n fẹ́ rob àwọn èèyàn pẹ̀lú ọ̀kadà mẹ́ta, ṣùgbọ́n a rìn sásìkò yẹn, we are able to dislodge them. We are unable to arrest anybody because they left their cows and run away, so that we just dislodge them. After that, a tún rìn gbogbo inú igbó Akódúdú yẹn lọ lọ́tún lọ́sì. A délé ẹnìkan tí wọ́n ń pè ní Ọ̀kànlá. Wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wá láti òkè ọdẹ ní, ṣùgbọ́n a bá nílé o, sí níbẹ̀. So a máa rán àwọn tá a bá níbẹ̀, a rán wọn sí. We send them, we deliver to them, and they see the kind of formation we have, because all security apparatus within Ọ̀yọ́, àjọṣe papọ̀ ni. So lẹ́yìn rẹ̀, a lọ sí ibi tí wọ́n ń pè ní Mọ́gàjí, inú kaṣú, igbó kaṣú. We were there, we were able to move front, we saw where their settlement is, but síbẹ̀síbẹ̀, mo gbàgbọ́ pé iṣẹ́ ìrántí ń tẹ̀síwájú. A ní dúró torí kókó orúkọ operation wa ní Operation Show Force. We have to let them know pé a sùn lọ o, we are still at alert. A gbà wọn kan dúró, a tún máa tún gbìyànjú, torí pé ìdí tá à ń ṣe léyìí ni pé a fẹ́ kí àwọn Fúlàní darandaran kí wọ́n wọlé sí wa lára. Wọ́n ti dislodge wọn ní Òkè Ọdẹ ní Kwara State. Àwa rí i pé wọ́n ti ń wọlé sí Ọ̀yọ́. Kó mọ̀ bàbá di pé bóyá àgbàlejò ọ̀ràn, Ọlọ́run jẹ́ àgbàlejò ọ̀ràn. That is why we quickly move out láti make sure pé a lọ bá wọn. A dẹ̀ wá ń fàsìkò yìí, a fi ń rọ gbogbo àwọn èèyàn wa, àwọn baálẹ̀ baálẹ̀, aláwọ̀ aláwòrò, tó bá rí pé àwọn gbàlejò òjijì, they need to inform us in time so that at least we know what to do. Wọ́n lè gbàlejò, kó tó wá jálejò Fúlàní tó ń kó nǹkan tí wọ́n expect wọlé, torí pé inú igbó yìí ó jìnnà lódodo. Láti àárọ̀ látago láti tó 7 àsìkò orí aago 4. So a lè gbìyànjú pé tọ́lọ́mọba ní ká máa ríran lọ́wọ́ láti ní sọ pé a jáde, a máa ṣe bóyá.
So tí ọmọ Yorùbá bá béèrè fún ìrànlọ́wọ́, táwọn kan sọ wípé wọ́n ń gbowó ni wọ́n ń náwó ní nínàkúnà, Nàìjíríà Police ló ń béèrè fún ìrànlọ́wọ́ yìí o. Owó náà máa fi repo ẹgbọ́n ní nínú igbó yẹn jìnnà. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ la nílò security? Ṣé lóòótọ́ ni Sunday Igboho wà ní right channel? Ṣé lóòótọ́ ni ìgbé tí Sunday Igboho ń pa pé lóòótọ́ àti lódodo ni? Ṣé lóòótọ́ lódodo ni Sunday Igboho ń ṣe títí wa? Ó yàtọ̀ sí àwọn tó sọ wípé ní èní on the April 13, gbogbo ilé ìwé láti ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ tó fi dé girama tó fi dé yunifásitì láti ti pa, a máa ń ṣí ní ọjọ́ tí ẹ tún máa gbẹ́jọ́ ṣíṣí ẹ̀ nígbà tí a bá sọ̀rọ̀. Èmi Adelé Ààrẹ Ọmọkọrẹ ló pàṣẹ ẹ̀ bẹ́ẹ̀. Ilé ìwòsàn, gbogbo ilé iṣẹ́ ìjọba títì pa kán ti wá ti gbogbo ilé ìwé pa láti bí ọdún kan ó lé lóṣù 6 lénìí. Ẹ padà lẹ́yìn irọ́. You know them all. Kán wálé, ṣebí ilẹ̀ wa la fẹ́ gbà.
Wọ́n ń gbalẹ̀, á lè gbalẹ̀ lókè òkun. Ẹ jẹ́ kán wálé. Ìgbòho ń wá, ó ń lọ. A fẹ́ leader tó jẹ́ pé a máa rí that we can discuss with him, we can negotiate together. Kì í ṣe leader tó jẹ́ pé orí YouTube, orí social media láti máa rí. Enough is enough. Ètò ẹ̀tàn wà ó tó gẹ́. Ẹ máa jó, ẹ máa yọ̀. Nígbà tí mo tiẹ̀ máa gbọ́ oríṣiríṣi old Ọ̀yọ́ Empire State, àwọn oríṣiríṣi state tó kọjọ́ tá bá ń tàn wá, ẹ má jẹ́ àtànra wa, ẹ jẹ́ àmúra wa. We need security, and security tata wa la need. Ojúbọ̀rọ̀ ò ṣeé gbà á. Lóòótọ́ láàárín káàkiri, ohun tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́nu. Ó ti yẹ kí n wà ní area Kwara yẹn, torí pé ojú lalákànfẹ́ mi ń sọ́rí, owó là ń ná kiri, a dẹ̀ máa gba tá a fẹ́ gbà láṣẹ Olódùmarè. Iná ńlá kọ̀ọ̀kan náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá, tẹ́ ẹ mọ̀ pé ìran bàbá yín Ilé Ifẹ̀, ilẹ̀ tó fẹ̀, ilẹ̀ tó fẹ̀ with love, tó fi ìfẹ́ ń fẹ̀ lẹ́ẹ̀tì jáde wá. We must not fear. Ẹ mú ìbẹ̀rù kúrò, ẹ má jẹ́ kó fi AK-47 dẹ́rù bà wá. Ọlọ́run ti fún wa ní Sunday Ìgbòho. Not every one of us we believe in Sunday Igboho. Gbogbo ènìyàn ò lè fẹ́ràn èèyàn tán, ṣùgbọ́n àwa tá a mọ̀ wípé ọmọkùnrin yóò tàn wá, tá a mọ̀ pé Ọlọ́run mọ̀ yọ̀ọ̀dá Sunday Igboho fún wa ni, tá a mọ̀. Mo ní bí bàbá Awólọ́wọ̀ ṣe gbọ́n tó, bó ṣe bí òṣèlú ṣe yé wọn tó, bí wọ́n ṣe ní ìmọ̀ tó, Fúlàní ò sọ wípé táwọn bá gbórúkọ Awólọ́wọ̀, ẹ̀rù máa ń bà wọ́n. But nígbà tó dórí Sunday Igboho, wọ́n ní tó ń bá gbórúkọ Sunday, ẹ̀rù á bà mí, òtútù á mú mi, àyà mi á tún já pẹ̀lú. He has made that record. Ọba kan sọ wípé ẹ̀yin ọmọ yìí, tí Sunday Igboho bá ti wá, ẹ má máa sọ ìgbà tó bá padà mọ́, torí nígbà tẹ́ ẹ wá sílùú ọ̀dọ̀ mi, odidi ọ̀sẹ̀ 2 làwọn fi ń jàǹfààní pé Sunday Igboho tiẹ̀ kọjá ní ìlú wọn ni. Kì í ṣe pé a lọ sílùú akàkọjá ń bẹ̀ ni o, pé báwọn Fúlàní lè ṣe gbọ́ pé Sunday Igboho, Sunday Igboho, torí táwa ti ń lọ, àwọn bọ́ọ̀sì á máa pé Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Ìgbòho ṣà, ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní, pé Sunday Igboho kọjá lọ ni. Bàbá yẹn ní láàárín ọ̀sẹ̀ 2 yẹ, Fúlàní ó fó lọ́dọ̀ wọn. Ó kù díẹ̀ ká wọ Ìsẹ́yìn, no, à ń jáde lọ ní Ìsẹ́yìn, Ìgbòho ti lọ wájà, àwọn èèyàn tẹ̀lé lẹ́yìn. Ṣé gbogbo àwọn ọlọ́pàá mẹ́ta dẹ̀ gbọ́kànlá àwọn ní dandan àwọn máa rí Sunday Ìgbòho sẹ́yìn? Àwọn ọmọ pé Sunday Ìgbòho ló kọjá. They know, but àwa láàmú yìí ń tọ́lọ́run ṣe fún wa lóyè jẹ́ ká máa jìyà lọ́wọ́ Fúlàní. Ẹni tí ò bá dẹ̀ ti mọ iyì tó Lódùmarè ṣe fún un, ọ̀tá ní ọmọ ńlẹ́gbà. Ìran tí ò bá ti mọ iyì Olódùmarè, ìran tí ò tó nǹkan kan ní ọmọ fi yà jẹ́. God has give us victory over the Fulani tó ti fún wa ní Sunday Igboho, tó tẹ́ pé táwọn gan mọ̀ pé tí Sunday Igboho bá ìlú tí Sunday Igboho bá wọ̀, jìnnìjìnnì máa bò wọ́n. Àwọn káwá dére yẹn, ó ti ń ṣòṣèlú, ó ti lọ jẹ́ PDP, Bọ́lá Ahmed Tinubu ló ń ṣiṣẹ́ fún. Àwọn kan lè sọ pé wọ́n fẹ́ lọ Sunday Igboho against Bọ́lá Ahmed Tinubu ni. Ẹ ti ya wèrè, ẹ ń ṣe wèrè, kó Olódùmarè má fi wèrè ṣe yín. Àtàwọn àáfàá tá a rò pé ojúlówó ọmọ ni wọ́n. Nígbà tí mo gbọ́rọ̀ yẹ, òtútù mú mi nígbà tí àáfàá Ọ̀fà wí pé nígbà táwọn baba ńlá baba òun ti má lì í bọ̀. Ìyẹn ni pé inú dídùn wọn ló jẹ́ bí Fúlàní ṣe ń pa wá bí ẹni pẹran ní gbogbo Ìgbómìnà. Àwa ọmọ ọkọ gbọ́dọ̀ dìde. God has already give us victory tó yọ̀ǹda Sunday Igboho fún wa. God has already give us victory that tó bá wa dáàbò bo Sunday Igboho. Kò rọrùn. Gbogbo àwọn bàbá wa ẹjọ́ àná tó bá ti dìde tó ń sọ̀rọ̀ Yorùbá, Nàìjíríà mú wọn balẹ̀ pẹ́ẹ́. Eléyìí tó wọn bá lè pa wọn á yin lọ́rùn, àwa lọ kú sílé ẹ̀. Ẹ̀ méye àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí Nàìjíríà ti pa, bọ̀tí nígbà tó dórí Sunday Igboho, Ọlọ́run ọba mi ní eléyìí ẹ̀ lè rí pa. He will deliver, and Sunday Igboho will deliver. Sunday Igboho will deliver.
Lèmi fi ń fi àkókò yìí náà bàbá wa Ọ̀jájá Ògúnwùsì àti bàbá wa Ọ̀wọ́ Adé Ẹlẹ́wù Ẹ̀tù àti bàbá wa Olúgbọ́n àti bàbá wa Ọwọ́ Ajérò, bàbá wa Ọlọ́wọ̀, gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí, àdéhùn tẹ́ ẹ bá wa ṣe, ẹ bá wa bá Tinubu sọ̀rọ̀. Ẹgbọ́n tọmọkùnrin yìí sọ, ọ̀rọ̀ eléyìí ò rán sójà. 97% of Nigeria army, they are all Fulani, they are all repentant Boko Haram tán repent tí Buhari ń kó sínú ogun gbà ẹ lọ́hùn. Ẹ lọ wò wọ́n tẹ́ bá bá ń pàdé lọ́nà, young young soldiers, ẹ ti rí ojú wọn pé léyìí Boko Haram lélẹ̀ lóòótọ́. Tí ẹ mọ̀ pé tá bá kúrò àwọn yẹn wá sọ̀dọ̀ wa, na wàhálà, wàhálà na wàhálà. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin bàbá wa, ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ o, ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ o. Gbogbo àwọn táwọn fúnra táwọn àmì láwọn ti gbà lẹ̀, wọ́n gbà wọ́n lẹ̀ o, wọ́n gbà wọ́n lẹ̀. Àwọn kọ́ lọ́wọ́ àwọn yẹn sọ, wọ́n ti san ransom o, wọ́n ti san ransom. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ bá wa bá ọmọ olódò dẹ sọ̀rọ̀. They should leave Sunday Igboho alone. They should leave that embargo. Kátàsẹ́tà ká flush wọn out, operation flush them out of Yorùbá land. Bàbá ṣe ń flush wọn, bí ọ̀rọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run kan sọ, ó ní àṣírí àwọn ọmọ àlè á sì máa tú ni. Ó ní àti ìrí kankan bí àṣírí àwọn ọmọ àlè ṣe máa tú, ká máa flush wọn náà out, ká padà sí Mali nílùú bàbá wọn. Àwọn alákéwùgbà gòdì ni, ìwọ ni ìmọ̀mù Ọ̀fà ni, àtàwọn wọ̀nrànwọ̀nràn tó sọ̀rọ̀, àtẹni tí ò rí, ẹni tí ò rí ta tó lóun rí ta tó ní Sunday Igboho gbowó. We flush all of you out. Enemy Yorùbá ni yín. Inú èyí ṣe ní dúdú sí pípa tí Yorùbá tí Fúlàní ń pa wá. Whoever tó bá ti lè sọ̀rọ̀ òdì sí ètò ń tẹ́ pè ní ètò ìrónilágbára ààbò ilẹ̀ Yorùbá, ẹ ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀, ẹsẹ̀ ní bàbá wọn fẹ́ rìn wọlé Yorùbá, wọn ń sọmọ ọkọ. Ẹ má sọ Sunday, ẹ tí ẹ lè sọ Sunday Igboho lẹ́nu. Ọlọ́mọ fi kú pa irú àwa yìí. Gbogbo owó tẹ ẹ ní Sunday Igboho gbà, please, ẹ mú ẹ̀rí ẹ̀ jáde síta, ẹ mú ẹ̀rí ẹ̀ jáde, ẹ mú ẹ̀rí ẹ̀ jáde. Bóyá ó pè yín ní pé ẹ jọ̀ọ́, òun fẹ́ kọ́lé kan, òun fẹ́ ṣe gbá, ẹ mú ẹ̀rí ẹ̀ jáde. Èèyàn kan sọ ń gbà yẹn lọ́hùn, ó ní tán bá rí shopping complex Sunday Igboho ń kọ́ sí Èkó, ó ní ẹ̀rù máa bá gbogbo wa. Àtìgbà yìí lọ náà, àárí ẹ̀rí adẹ̀ni kó mú ẹ̀rí ẹ̀ wá, kò rí ẹ̀rí mú wá. Ẹni tí ò tó ní náà ti ń dènà dé ni. Ìgbòho jù yín lọ, Ọlọ́run ọba mi ló dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún wa. Sunday Ìgbòho fìgbà kan pera ẹ̀ ní olórí o, but ìṣe àti ìwà ẹ̀ ló jẹ́ kí àwa kan pé olórí lélẹ́yìí. Sunday Ìgbòho ò gba ipò kankan nílẹ̀ Yorùbá o, but ó sọ wípé ẹ̀mí ọmọ Yorùbá ṣe pàtàkì nínú ayé o. He did not keep quiet because he know that if he keep quiet, omi máa tẹ̀yìn wọ̀gbìn Yorùbá lẹ́nu. Ẹni tó gba pò gan tó ń pariwo pé wọ́n fún un nípò rọ̀ fún un níṣẹ́, ẹgbẹ́ sóní kankan ṣe tẹ́lẹ̀. Àwọn kan máa pàtàkì nígbà tán mú bó ṣe rí líti lágbájá kò lẹ́wọ̀n, bó ṣe ń jáde síta báyìí tuntun mú ohun tó ṣe ń gbà yẹ, ó ń lu ọmọ Yorùbá àgẹ́sì ọmọ Yorùbá. Two faction in OPC. Kì í ṣe ìjà agbára Yorùbá ló ń jà, kì í ṣe ìjà pé kí ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. Two faction between the OPC and OPC náà bá dojú ìbọn kọ ara wọn, ó yàtọ̀ sí ilé tó wà ńlẹ̀ yìí tó dẹ̀ ń retí pé kí àwọn gómìnà pé ẹ gbọ́, ṣé àwọn gómìnà elébi ó lè, àwọn gómìnà tó ná 200 billion táàrí tó fi 200 billion ṣe ló máa wá pè é, ó fẹ́ gbowó, ó ṣàfẹ́ wọ́ gbogbo ọ̀nà tí 20 billion yẹn máa fi pa máa fi tẹ̀ lọ́wọ́. Ó yàtọ̀ síra wọn sí ẹni tó sọ wípé, "I don't need your money, I don't need money, but I need Yorùbá life to be secure. Let us work together." Gbogbo àwọn èèyàn, mo sọ lánàá, Àmọ̀tẹ́kùn, àwọn ojúlówó Àmọ̀tẹ́kùn ni, kì í ṣe àwọn fake o, tó jẹ́ authentic ọmọ Yorùbá, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn vigilante, àwọn ọ̀tà, àwọn OPC Renew, OPC New Era, OPC Baba Frederick Fáṣẹ̀hùn, Wọ́n ní ibi tí Sunday Igboho bá ti ń lọ làwọn náà ń lọ, pé àwọn ò lè gbà kán máa pa ìran Yorùbá nípakúpa ká máa wòran. Ìyẹn ti sọ pé àwọn ọmọ ọkọ, ojúlówó ọmọ ọkọ ni wọ́n. Ìyẹn ti sọ ní pé orí ni bàbá wọn fi rìn wọ ilẹ̀ yìí, orí náà lẹ̀ mọ́lẹ̀ gbó wá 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 wá. Ẹ ti mọ̀ pé ọmọ ọkọ ni wọ́n. Ọmọ ọkọ ò dẹ̀ ní fẹ́ kí ilé bàbá òun ó dàrú. Ṣùgbọ́n àwọn tó fẹsẹ̀ rìn wá, àwọn bá máa pa 100 Yorùbá tí 20 billion ò bá pé kò kàn wọ́n. Ṣé ẹni tó lọ, ẹni tó ló ń lọ tí ìlú ibi tó ń claim gan, ó lọ bẹ̀, kò dábẹ̀ mọ̀mọ́. Èmi kọ́ mo sọ pé Arógundá, Ọlọ́run ti bá rí Arógundádé yẹ kò dá, Arógundádé ò dá, kò yẹ kó máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí social media pé wọ́n sì dé lu ẹ̀ ní àkókò, kò dálé bàbá ẹ̀ mọ̀mọ́. A rí àwọn bọ́dà wa tó jẹ́ ojúlówó ọmọ ọkọ, 50 years in America, 50 years in Canada, 50 years in London. Gàtà tó máa délé báyìí, ilé bàbá ẹ̀ ló lọ tààràtà pé ràn pé bó ń lo 1,000 ọdún lájò, òun ò lè ṣe kó má délé bàbá, kó má délé bàbá wọn mọ́. Àwọn ọmọ ọkọ nìyẹn, ó yàtọ̀ sọ́mọ àlè. So please, it is a propaganda. Those people that say Sunday Igboho gbowó, ó gbowó, ó ti pẹ́ tó ti ń sọ, please don't believe in them. Wọ́n rí ọ̀rọ̀ sọ mọ́, kò yé wọn, ìrìn àjò náà ò yé wọn. Bàbá Akíntóyè lòun ò pariwo mọ́. Ohun tó dẹ̀ jẹ́ ká máa pariwo ni pé this security tó jẹ́ ká máa pariwo security, it is for every one of us to be secure ourselves. Dídùn lọ́sàn wa máa sọ